Síwájú àkókò yìí, àjọ Wikipedia ti ṣe ètò ọ̀pọ̀lọpọ̀ àpilẹ̀kọ lórí ìmọ̀ lóríṣiríṣi. Kódà àwọn àpilẹ̀kọ yìí ó ní àwọn èèyàn kà jùlọ ní àgbáyé. Ṣùgbọ́n báyìí, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìtàn Yorùbá kò sí ní àkọsílẹ̀, ìtàn àtẹnudẹ́nu ni wọ́n, àwọn ìtàn yìí sì ti ń lọ sí oko ìgbàgbé. Ìdí pàtàkì rèé tí àjọ Wikipedia fi ṣe àgbékalẹ̀ ìtàn sísọ lédè Yorùbá láti mú àṣà yìí padà wá sí ìrántí àti láti ṣe àgbélárugẹ ọjọ́ ọ̀la àṣà Yorùbá.
Ó ní gbogbo ẹ̀yin ìlú Ọ̀yọ́, gbogbo ẹ̀yin ìjòyè Ọ̀yọ́, gbogbo ẹ̀yin agbègbè ìlú Ọ̀yọ́ tí ìlú Ọ̀yọ́ tó láṣẹ dé, mo kí yín o, kára ó le o. Adúpẹ́ arẹ́yìn òdì, ọba lọ fi gbogbo wa sínú odi. Ẹ jẹ́ mọ̀jọ́ gbé ó lọ rèé máa bá ọ̀rọ̀ ọ̀run ṣẹ̀yìn odi. Ẹ̀yin ìjòyè Ọ̀yọ́, ẹ kúkú sínú òkun nínú ọ̀rọ̀ yìí, ẹ̀ sínú òkun, ṣùgbọ́n ẹ jẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́gbò bí ẹnì tó wẹ̀ nínú òkun. Nínú oore tá a ṣe táyé ó lè dúró kunkun. Àwọn ẹni tí wọn ò gbọ́n bí ẹ bá rọ́ba nígbèkùn tá ò sì ṣàlàyé ohun tó fa sábà bí ẹ̀ ní kíkún, apọ̀bàjẹ́ lásán la jẹ́ lójú gbogbo elétí kunkun. Àwọn ẹni tí wọn ò gbọ́n, àwọn ẹni tí wọn ò mọ̀ràn, wọn á ní kòkòrò ta tọ́jà lébè ìṣúná kí àtúpà mọ̀jẹ̀ ògbé. Kí ni mọ̀jẹ̀ ògbé ṣe fún un? Tàbáwọn ìjòyè pa mọ̀jẹ̀ ògbé, kí ni mọ̀jẹ̀ ògbé ṣe fún wọn? Bẹ́ẹ̀ gáà kọ́ ló pàjòyè, ìjòyè kọ́ ló pa mọ̀jẹ̀ ògbé. Mọ̀jẹ̀ ògbé lódò olóyè tó gbàgbé pé èèyàn tá a bá fọ́mọ lọ́wọ́ rẹ̀ eléyìí ń lànà ẹni. Mọ̀jẹ̀ ògbé ló pàlọ̀ rí oníbàtà nílé onílù ní jàbàtà níbi tọ́mọ wọn gbé ń tarú tata kó tó bayaba. Ọmọ ọlọ́rí ní ọba ṣẹ̀fẹ̀ ń fàwàdà bọ́ba ṣèfẹ́, ó pé bàbá ń san ogun ju kábíyèsí lọ. Ọba bínú, ọba fọ́n mú, ọba ní ọlọ́rẹ̀ gbórí ìlọ̀rí wọ̀ òkìkí kan kọ́mọ ọlọ́rí lè mọ̀ pé ẹja tí ń dààmú kò tó nǹkan. Ìyílẹ̀ ti gbàgbé gbogbo àwọn tọ́ba wá dà sí gbèkùn, ẹ ti gbàgbé gbogbo àwọn nǹkan tọ́ba wá wù níwà, ẹ̀mí gbogbo ará ìlú kì í ká ọba wa lójú bí bọ́ba ńlá ní firú wa kápá wọn. Nígbà tẹ́ni tó bá ń ṣètò ìlú bá ń fìdá ṣèlú, mo béèrè, nígbà wo lẹ́yìn ìjòyè lẹ́ẹ̀ nídùn àmúṣètùtù? Nígbà wo nílùú ò ní tú bẹ́rù bá ń bọ̀ tọ̀kùlú tí gbogbo yín tẹ̀ ń yọ́ lọ bí òrí? Mo béèrè, kí lọ bá Ògún wálé lórí? Ọba Alábísí ọba wa ni, ọba bí ojú ọba wa ni, Agbólú Ajé ọba wa níbo wọ́n rè? Ẹnìkan ò pa wọ́n, fúnra wọn wọ́n yẹjú ara wọn. Ọba tí ń bọ́mọ rẹ̀ jowú, ọba tí ń fìdá pẹ̀jà ìṣẹ̀, ọba tí ń fi ẹ̀yìn ìjòyè sasọ inú sẹ̀, bọ́ba náà bá wá yẹjú káráyè ṣe tiwa, tó burú ni? Kò burú. Nítorí ìdí èyí, ìjẹ̀yìn gbogbo ìlú àti ìjẹ̀yìn ìjòyè ìlú, ìjà yín ní gbàǹgbé, ìjà yín ní gàǹgbé ọ̀sọ̀run òpá lọ́ba jẹun tí mo ní wí fún yín ẹ̀ mọ́ ọ lọ. Ẹ̀yin náà gbọ́ bó ṣe sọ̀rọ̀ yẹn, ó ṣàlàyé gbogbo àwọn nǹkan tó bá ti ṣe, kò sì fún ẹ̀dá kan láàyè láti lè sọ àwílé pé bàbá àwa náà ní nǹkan tá a fẹ́ sọ, ó ní ẹ̀ mọ́ ọ lọ, ká fi lè mọ bí agbára yìí ṣe ń gùn tó. Báyìí ló ṣe ṣe yìí tí àwọn ìjòyè sì ń wá ọba tí wọ́n ó tún jẹ. Ọba Adébísí nígbà tó gbọ́ pé wọ́n ti pa Májòógbé, tí àwọn ikọ̀ rẹ̀ ní káwọn mú mọ́lẹ̀ pé òun ni yóò jọba, ó ní ẹ jẹ́ máa ṣọ́ra yín, nítorí pé àgbókù àtòrí tá a mú so níbàjẹ́ ìyáálé, níjọ́ tọ́lọ́mọge bá wọlé ọkọ tán, ó lè gbó lọ́mọge lára. Bí kú bá sì ń pọn lódì ẹni, ìwọ̀nba ní ẹjẹ́ ayọ̀, ìwọ̀nba. Báyìí ni ọba Adébíyì ló bá sá lọ. Ìdí nìyí tí Báṣọ̀run Gáà fi pé gbogbo àwọn ìjòyè pé ta lẹ fẹ́ jẹ́ ká fi jọba. Ẹnu ẹnìkan kan ò gbà nínú gbogbo àwọn Ọ̀yọ́mèsì pé ẹni báyìí ni ká fi jọba. Báṣọ̀run Gáà ní ẹja fi Abíọ́dún Adégoólú ká fi jọba. Wọ́n takò, bàbá ọmọ ìkéré ẹ má jà fi jọba. Ó ní níwájú ta ni àìjá kéré mọdò lórí nǹkan ẹni, òun ni ẹ fi jọba. Bẹ́ẹ̀ ni wọ́n sì fi, ta ló fẹ́ ta lẹ́nu? Kò sí. Báyìí wọ́n sì fi Abíọ́dún Adégoólú jọba. Bí ó tilẹ̀ jẹ́ pé kó gan tó jọba náà, inú fún àyàfu wọn mú lórí mú lápá kó tó jọba náà ni. Àmọ́ èyí tó wá lágbára jù tẹ́ẹ̀fì mọ̀ pé agbára Gáà kọjá bẹ́ẹ̀ ni lọ́jọ́ ìwúre tí wọ́n ń ṣe fún Abíọ́dún Adégoólú, a mọ̀ pé láàlú lọ́jọ́ náà Gáà jáde gẹ́gẹ́ bí ìṣe rẹ̀, ó ní èbùrà ká fojú kègbodò ẹ̀yìn fọ́ kárórò mọ̀dìyẹ tó ń rogbo, bàbá bẹ́tì ọ̀gẹ̀dẹ̀ láyé kó tó dòwúrà àtijọ́ lágbà tuntun. Ọba wa ti gbéṣẹ̀ lọ́jọ́ òní, Abíọ́dún Adégorí Olú náà la sì fẹ́ fi jọba. Ẹni tí ò bá dùn mọ́ kólúwa rẹ̀ bọ́ sí wálé àkówá wí.